Ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000. Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe olú àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́yìn tí máa rí wò. Awíkonko Onídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Ẹ kú dédé àkókò gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Akadọ́rọ̀ Awikonko ló kọ́ mi, Àjàó àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Ẹ̀ka ni mi ọmọ agbó fọ́ tilé jìtálé ni mi ọmọ ẹrù mọ́sọ̀ àìrè ni mi ọmọ yẹkuyẹku, ọ̀gẹ̀dẹ̀ ni mi ọmọ yẹdòyẹdò. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i pé kú dédé àkókò yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, bí ọ̀sẹ̀ bíi mélòó kan, a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nípa kábíyèsí kan wípé oníjìbìtì ni wọ́n ní apá Yewa lọ́hùn-ún, ní àríwá Yewa, ìyẹn Yewa North. Kábíyèsí ń sún mi lẹ́ràn, wọ́n ń fẹ́ràn, wọ́n ń tọ́jà, wọn ò dẹ̀ mọ̀ mí. Possibly wọ́n kàn sálábàápàdé tàkọ́kọ́ tí mo ṣe ni wọn àmọ́ ròyìn tí Akandọ̀rọ̀ Awikonko jẹ́. Wọn mọ̀ wípé mi ò rán èèyàn, mi ìgbésẹ̀ rán èèyàn, and anybody tí mo bá dismantle, engineer 10 ò ní rí tó pọ̀ padà. Now, tẹ́ ẹ bá gbọ́ tàkọ́kọ́ tí mo ṣe, mo sọ̀rọ̀ nípa ọba yìí bó ṣe máa ń lu oríṣiríṣi àwọn obìnrin ní jìbìtì. Yóò lù wọ́n jìbìtì owó, yóò lù wọ́n jìbìtì ara. Àwa ṣàpẹ́lẹ́ ọba pé ká má darúkọ wọn fún tàkọ́kọ́, kákan ọ̀ra sọ̀rọ̀ lérèfé, ká wò ó bóyá kábíyèsí máa jẹ́wọ́ ọmọlúàbí lọ́nà wo. Mi ò wá after nǹkan méjì. Ní tí mo wà after ni pé kí wọ́n dá owó arábìnrin yìí padà. Lóòótọ́, àwọn òsín gbẹ̀ngbà tẹ̀ ń gbowó lọ́wọ́ ara yín. Ntí kábíyèsí yìí fi ṣeré ló gbé Genesis, Prophet Délé Ògúndípẹ̀, ló gbé lọ sẹ́wọ̀n ní gbòní. Ọ̀rọ̀ láàrin ọkùnrin àti obìnrin náà ni o. Tọ́lọ̀ ti bá mi dá ìkó lọ brọ́dà mi padà. Ọ̀rọ̀ láàrin obìnrin sóbìnrin ni o. Nígbà yẹn, ntóbìnrin ọ̀sán ni pé nǹkó fún Genesis kó bò ń fi ralẹ̀. Now, tí kábíyèsí táwa ń sọ yìí, kí lẹ fẹ́ sọ pé wọ́n ní kẹ́ bá wọn fowó ṣe tẹ́ ẹ fi ń gbowó lọ́wọ́ wọn lórúkọ iléeṣẹ́ yín? Gbogbo receipt tẹ́ ẹ fi gbowó ní ń bẹ lọ́wọ́ mi. Ntí EFCC need, ó wà lọ́wọ́ mi. Ntí DSS need, ó wà lọ́wọ́ mi. Ntáwọn ilé ẹjọ́ need, ó wà lọ́wọ́ mi. Ẹyọ kan tọ́ràn tó dájú láàrin èmi àti ẹni pé ẹ̀yin kì í ṣe EFCC, ẹ kì í ṣe kóòtù, ẹ̀dẹ̀ kì í ṣe DSS. Èmi ò kì í ṣe EFCC, mi ṣe kóòtù, mi dẹ̀ ṣe DSS. Rírò lẹ́yìn ó rojọ́, rírò làwa náà ó rojọ́. Ẹ máa lágbẹjọ́rò, àwa náà lágbẹjọ́rò. So ilé ẹjọ́ lọ́wọ́ kù tó lé léyìí tó kù lọ́wọ́, because mo gbọ́ tí wọ́n ní ẹ̀ ń lérí káàkiri pé ẹ arrest mi, ẹ máa sọ pé kán ẹ máa sue woman yẹn, ẹ máa sue mi. Well, mo wá sọ fún woman yẹn pé àwọn tí èmi máa ń like nù, torí máa ń fún mi lókun, ní máa ń jẹ́ kí n gboyè, ní máa ń fún mi ní rank, torí pé ìdí pàtàkì mẹ́ta ni mo fi wọ ọmọlúàbí fún kábíyèsí yìí. Ìdí àkọ́kọ́ ni wípé owó ni mo wà after, kí wọ́n dáwọ́ woman yìí padà. Ká ní woman yìí pè mí pé, "Ah, hello Mr. Awikonko, kábíyèsí máa pè mí, wọ́n ti dá change díẹ̀ padà nínú owó mi," ní sọ pé àhẹ́n, ẹ̀já ní sùúrù, wọ́n dá yòókù padà. Now, ìdí àkọ́kọ́ nìyẹn.
Ìdí ẹlẹ́ẹ̀kejì ni pé tí n bá ti yanu mi ní pàdé mọ́. Ọ̀nì dẹ̀ ni mí, ọ̀nì lójú máa ń ti ohunkóhun tó gé nǹkan jẹ, ṣùgbọ́n bóun bá gé jẹ tán, ojú a máa ti ohunkóhun tó pọ̀ sílẹ̀ padà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mo mọ́ra mi dáadáa, mo dẹ̀ mọ̀ wípé ẹni tí n bá jájẹ kó tó lè rí ojú oró yẹn wò sàn, ó máa pẹ́ gan. Ẹ̀ ló sà kábíyèsí, tẹnu kọ́ ti gbéraga kọ́ ti mímọ́ rẹ̀ èèyàn dáadáa ni, because àwọn evidence tí màá lò ó ṣiṣẹ́ against yín in any way. Fídíò ni o, picture ni o, ó wà níkàáwọ́ mi. Tẹ́lẹ̀ tẹ́ tán ṣe ní registry, certificate registry yín ó wà lọ́wọ́ mi. Mo tó wá ní ẹ̀rí tọ́pọ̀ nípa wípé lára àwọn ìyàwó tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ fún, tẹ́ ẹ ṣe wedding, tẹ́ ẹ ṣe registry fún, tẹ́ ẹ tí divorce, wọ́n wà tá a ti jọ sọ̀rọ̀, tí àwọn náà dẹ̀ fi ẹ̀rí lẹ̀. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nu. Wọ́n ní bẹ́ẹ̀ ní ṣe kì í jẹ́ ká mọjọ́ tàbí kú ọ̀padà kú, àti pé tí ò ṣe ní rí ayé kì í pó tó dé sí yàn. Wọ́n ló ti di mọ́líkì. Wọ́n láwa lọ́jọ́ lójú kò ju àwọn lójú. Wọ́n wá láwọn sá kúrò láàfin ni kẹ́ ẹ tó lo àwọn gbogbo àwọn bẹ́ẹ̀ yẹn ni mò ń bọ̀. Ọ̀nà tí mo fún yín, ẹ ti misuse ẹ̀, because bí ó ti mọ ní ọmọ akédèdè ni ó ṣe ń bi òkú ìyá ẹ̀. Bí ó ti mọ ní ọmọ ọkọ ìyàwó yóò ṣe ìlọ́dìí. Èèyàn kì í já kéré-mọdò nídìí nǹkan rẹ̀. Gẹ́gẹ́ bí ọba, ẹ wá gbọ́ wípé wọ́n ní àkàndọ̀rọ̀ Awíkonko kan sọ̀rọ̀ nípa yín o. A ọmọ yìí dẹ̀ wá ọ̀nà mi, kò dákọ̀ mi, kò ló píṣọ̀ mi. Ọmọ yìí dẹ̀ wá sọ̀rọ̀ wípé òun ní oríṣiríṣi evidence lọ́wọ́, kò dẹ̀ wá lò ó. Mo wá sọ̀rọ̀ títí débi wípé ẹ fẹ́ ṣayẹyẹ ọjọ́ ìbí ní January 18th, pé tẹ́ bá ṣayẹyẹ sán o, ní tẹ́ bá rí kójọ ń bẹ̀ o, ẹ lè san díẹ̀. Mo tún fi ṣàwàdà pé ẹ lè san díẹ̀ padà fún màá yẹn ń bẹ̀, tàbí kí n sọ pé mo fi ṣàwàdà, reality ni mo sọ. Mo believe pé ẹ ti máa náwó, ẹ ti máa náwó preparation. Kò dẹ̀ sí báwo yóò ṣe wá tí wọn ò ní fún yín lówó. Gómìnà Démọ́lá Adélékè wá, wọ́n send picture ẹ̀ sí mi immediately. Picture tẹ́jọ yà tẹ́jọ défìlà kan náà, wọ́n send ẹ̀ sí mi pápápá. Ọ̀tọ̀ lẹ́ni tó tiẹ̀ send ẹ̀, kì í ṣe woman tó lẹ́jọ́ gan. Now, gbogbo àwọn nǹkan tẹ́ ń drag yìí, mi ìmọ̀ bóyá yìí mọ̀ wípé a máa drag ẹ̀ dọ́dọ̀ gómìnà Démọ́lá Adélékè. Wọ́n ní gómìnà Isiaka Adélékè ní godfather yín. Then a máa drag ẹ̀ dọ́dọ̀ gómìnà Démọ́lá Adélékè, that is number one. A drag ẹ̀ dọ́dọ̀ gómìnà Dàpọ̀ Abíọ́dún. Kẹ́ ẹ mọ́ gbọ́ mi dáadáa. Wọ́n ní ẹ sọ wípé ọba ní ẹ bá lórí ohun gbogbo, ẹ dẹ̀ lágbára, ẹ lówó, ẹ mọ̀ èèyàn. Well, àjọ ọmọ ilé yìí o, bó bá jẹ́ pé lóòótọ́ lẹ mọ̀ èèyàn, ṣùgbọ́n àwa ń tiwa, àwọn ọ̀dẹ̀ mọ̀ èèyàn, ṣùgbọ́n amòfin àdẹ̀mọ́ lọ́hùn. A máa wá jẹ́wọ́ fún wípé agbájé lówó bàbá ẹ lóògùn, àǹfààní mọ̀lẹ́bí wọn nìkan ni o. A wàá jẹ́ kó yé e pé ntẹ́yìn bá géètì apá ìkan náà ká, ntí eyín bá gé tó géètì apá ìkan náà ká. Bó ti wá wù kí òróòró ọmọ bínpín tó bá kó nu oúnjẹ, kọ̀sẹ́ tó lè jẹ́, ká tó wá sọ pé tó bá yí mẹ́ràn. Now, lára ìdí kẹta tó mú mi họ́nà yín òun ni wípé oríṣi ọba bíi mẹ́rin márùn-ún ni wọ́n pè mí nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn mẹ́rin tó kù, ìpínlẹ̀ Ògùn ni. Ìkan péré nu wọn ni ọmọ pẹ́yẹ ni, because mi ìdárúkọ yín fẹ́ nìkankan nu wọn. Àwọn tó kù, wọ́n dárúkọ yín sakata pàrà pé àwọn mọ̀ yín pẹ́yẹ ni. Ìkan tó kù ń guess, so ó kàn dárúkọ ìkan nínú àwọn ọ̀rẹ́ yín wípé ṣọ́ba báyìí ni nìsọ̀ kankan. Now, mo mọ̀ ń mọ̀ pẹ̀lú nǹkan tí mò ń ṣe ni, torí pé tá a bá fẹ́ jàre ọyẹ́ ṣe lè yàn wẹ̀, yóò bá láwẹ̀ ká jàre ọyẹ́ ni. Òun là á mọ́ fàfà, ìdí igi là á bà. Gbogbo nǹkan ló létò. Now, àwọn kábíyèsí yẹn, wọ́n wá ní kí n rántí institution Awíkonko. A mọ̀ wípé o sọ wípé òun gbé àṣà lárugẹ ni. Ọ̀rọ̀ tó délẹ̀ yìí, àṣà ló bá lọ o.
Tún pókun ọ̀rẹ́ sì ni gbogbo aníjọ ń pa o. Ọ̀rẹ́ mi wá lójú tí ojú òtì mí, olúwa rẹ̀ gangan ló lórí aláìnítìjú pé ọba, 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 ọba. Gbogbo àwọn èèyàn mọ̀ bílí pé gbogbo ọba ní í ṣe bẹ́ẹ̀. Ìwádìí fi hàn wípé ọ̀pọ̀lọpọ̀ ọba ní ìpínlẹ̀ Ògùn ló ń ṣe bẹ́ẹ̀. Ìlú wa gbà wípé kì í ṣe ìpínlẹ̀ Ògùn nìkan làwọn ọba ti ń ṣe bẹ́ẹ̀, káàkiri ni, ṣùgbọ́n tàṣírí tàwọn ìpínlẹ̀ Ògùn ló tú jáde ló jẹ́ káwọn èèyàn sọ bẹ́ẹ̀. Tàbí ká sọ pé àwọn tìpínlẹ̀ Ògùn ló wà desperate, torí pé wọ́n wà á ta ọrọ̀ àti ọlá tí wọn ò ṣiṣẹ́ fún. I'm very sorry to use that language, because anybody tó bá ti dúró nídìí kọ́ máa lu ọmọlàkejì ẹ̀ ní jìbìtì, ọrọ̀ tí ò ṣiṣẹ́ fún ló fẹ́ jẹ. Ẹni tó bá ti ń dúró nídìí pé kó máa pa obìnrin lẹ́kún, ọrọ̀ tí ò ṣiṣẹ́ fún ló fẹ́ jẹ. Gbogbo alamọ téèyàn bá fi, tọkùnrin bá fi obìnrin lẹ̀, bí ṣe máa ń rí lára wọn. Àwọn obìnrin náà dá o. Bàbá bẹ̀rẹ̀ wí ká bẹ̀rẹ̀ wí, táwọn náà bá fi, tó bá wù àwọn náà, wọ́n lè fi ọkùnrin lẹ̀ at any moment. Some of us are victims. Ibẹ̀ yẹn kọ́ la fẹ́ lọ. Ọ̀rọ̀ tá a dé tó ń ṣẹlẹ̀ nísìnyí tá a wà lórí ẹ̀ ńlọrọ̀ tí kábíyèsí yìí ó ṣayẹyẹ ọjọ́ bí lọ́jọ́ 18 oṣù yìí, ọjọ́ Saturday tó lọ, same Saturday, èmi náà wà nípínlẹ̀ Ògùn, mo lọ bá wọn sẹ́mc níbì kan. Now, kábíyèsí, ogun tẹ́ ẹ bẹ̀rẹ̀ yìí, Yorùbá lódò tá a bá fojú rí náà ní máa gbé ní lọ, igi tá a bá fojú kéré ní fọ́ni lójú. Òye yé mi pé ẹ fojú kéré mi, òye yé mi pé ẹ fojú kéré ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, òye yé mi pé ẹ wò ó wípé kí là á ṣe gan-an. Ẹni ọba wa ní kí là á ṣe là á ṣe hàn. Now, kẹ́ ẹ lè mọ̀ wípé mo ní ẹ̀rí tọ́pọ̀ lọ́wọ́, ẹ máa gbọ́ fẹ̀sẹ̀ èèyàn méjì lónìí, because program nípa yín, ọ̀rọ̀ nípa yín, nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ah, tí n bá ṣe ń drag ẹ̀, mo sì máa dé part 7, part 8 pẹ̀lú ẹ̀rí tí n bá fẹ́ unleash àwọn nǹkan tó wà lọ́wọ́ mi, tẹ́rì bí mọ̀ wípé ah ah, no, ọmọkùnrin yìí ọ̀nà mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ àlàsí ọ̀dẹ̀gọ̀ ojú là ń tì í fúnra wa. Màá wá gbé ti institution tì, ń gbé ti àṣà sẹ́gbẹ́ kan, ń wá gbé ti ìjàfẹ́tọ̀ ọmọnìyàn wọ̀ bí ẹ̀wù. This woman was crying. Ó ti sunkún sí mi lọ́rùn lénìí. Hello, Mr. Awikonko, wọ́n máa ní kábíyèsí máa lérí, máa ní kábíyèsí máa ní wọ́n ní kábíyèsí ò sọ nǹkan kò sọ pé òun fẹ́ dáwó mi padà. Owó lẹni ẹlẹ́ni wà áfítà, owó lèmi náà dẹ̀ wà áfítà, ṣùgbọ́n ká ẹ lè gbọ́ wípé ẹ ti cast gan. Kí ni ẹ sọ wípé kí woman yẹn lọ ṣe lẹ́kìtì, tó bá jẹ́ pé ojú ẹ̀ ni wọ́n nílò kó fi lẹ̀, torí ẹrù pàwàdà ni mò ń ṣe. Wọ́n lẹ̀ ti sọ rí pé ẹ fẹ́ ti ẹ̀yìn báwọn lájọṣepọ̀ rí, ẹ fẹ́ ti bí mùsù mímọ́ ibi tí gbọ̀nsẹ̀ ti ń jáde, ẹ fẹ́ ti bẹ̀ bá wọlé sọ́dọ̀ àwọn. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ń bẹ ńlẹ̀ fún tẹ́ ẹ̀ tí mọ̀ bẹ́ẹ̀ rò pé bóyá wẹ̀wà là ń ṣe ń bí àbí à ń bẹ̀rù yín. No, tá a bá ń bẹ̀rù alájá kájọ́ mọ́ ṣe bóun gangan là ń bẹ̀rù. Àwọn ọba ìpínlẹ̀ Ògùn ni mo ní ọ̀wọ̀ àtàpọ́nlé fún. Yorùbá níyì ló bá forí bíbẹ́ jẹ, ló bá forí bíbẹ́ ṣe, kò sọ́ba tí mo jẹ. For them to call me is an honour. It was an honour. Now, pé wọ́n wá bá mi sọ̀rọ̀, wọ́n wá ní kí n ní sùúrù káwọn ọba yín sọ̀rọ̀. Mo rí lára wọn tó sọ pé àwọn máa bá yín sọ̀rọ̀. Wọ́n béèrè lọ́wọ́ mi pé kí ni nǹkan tí mo fẹ́ kí kábíyèsí ó ṣe. Mo ní mi ì jẹ́wọ́ ní nǹkan kan, wọn àdẹ̀jẹ́ mi ní nǹkan kan. Woman yẹn ni wọ́n jẹ lówó, kí wọ́n san owó ẹ̀, kẹgbẹ́ òrègbé kẹgbẹ́ ó sì règbè. I even promised them pé tí kábíyèsí bá san gbèsè woman yìí, the first program tí mo kọ́kọ́ ṣe, mo lè delete ẹ̀ kó lórí platform mi. But lo and behold, Ibi tán bá ní kí gbogbo ọmọ gbé ibẹ̀ ní gbé ibi tí ó wà lórí platform mi lọ́wọ́ àwọn. Mo fẹ́ wo action tẹ́ fẹ́ take, mo fẹ́ wo gbogbo agbára tẹ́ ẹ lẹ́ẹ̀ní. Ṣùgbọ́n kẹ́ ẹ tó lo gbogbo agbára yín, kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí lo gbogbo agbára yín, màá ti lo gbogbo agbára tọ̀dọ̀ mi. Àwa wò bóyá ẹgbà agbára yín máa rẹ́sẹ̀ múlẹ̀ ní time yẹn mọ́. Bẹ́ẹ̀ bá lò ní ìsìn kò rẹ́sẹ̀ múlẹ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. So petition máa dọ́dọ̀ yín, gbogbo nǹkan máa dọ́dọ̀ yín. Now, kábíyèsí, mo mọ̀ pé ẹ̀dá voice yìí mọ̀. 15 minutes 58 seconds ńlá fi sọ̀rọ̀. Màá kàn fún ní just a tip of an iceberg.
Since the multi a long time. But something this afternoon, I just came back home. Mo wá máa ń wo Ṣokotí àgbọ̀chí and then I was hearing this story about Ọba Yewa North. Yínká ló kọ́ palace ó wà ní kíni. Mo ní no, èmi sá kúrò ní o. Mo sá kúrò kó má fi mí ṣoògùn owó ní o. Nǹkan kò ṣe mí o. I left in November 2013. Nígbà yẹn, ọmọ Bísí Ọlátilọ́ṣẹ̀ ṣèyàwó tán ni.
Wow, 15 minutes 58 seconds. Mọ̀kàn ní kẹrọra tó gbólóhùn ni o. Ẹ gbọ́ gbólóhùn yẹn, mo sá kúrò kó mọ̀ fi mí ṣoògùn owó ni. Náà ló jẹ́ kí n tó ń béèrè wípé this same woman tá à ń treat case ẹ̀ yìí, kí lẹni kó rèé ṣe lẹ́kìtì? Pé tó bá jẹ́ pé ojú ẹ̀ ni wọ́n nílò, kó yọ̀ǹda ẹ̀. Bó bá jápá ẹ̀ ni wọ́n nílò, kó yọ̀ǹda ẹ̀. Bó bá jẹ́sẹ̀ ni ó lọ sí, kó yọ̀ǹda ẹ̀. Kékeré lélẹ́yìn à ń bọ̀ ń bẹ̀. So kábíyèsí, mo níbi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ní extort woman yẹn, tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ní gbowó lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ tẹ́ ẹ lọ sí London, tẹ́ ẹ wá níbi tí wọ́n táwọn ọmọ yín gbà fún yín kò wá conducive, kò wá òkè fún yín tó kò yá ẹ ní £1,000. Ìgbà £1,000 lọ́wọ́ ẹ̀, ẹ̀ tó ní kó bá yáwó lọ́wọ́ mẹ́ £7,000. Ẹ̀rà fóònù, ó bá ẹ̀rà fóònù méjì. Máa wọ story yín ní ṣiṣẹ́ ń tẹ̀lé. Mo tó wá fẹ́ kẹ́ ẹ tó gbọ́ voice eléyìí náà, kẹ́ ẹ lè mọ n tó ṣubú tẹ̀ gangan, kẹ́ ẹ lè mọ ibi tá à ń lọ gangan. Mi fẹ́ drag ẹ̀ púpọ̀, mo fẹ́ jẹ́ káwọn èèyàn gangan máa sọ̀rọ̀ yín, kẹ́ mọ ntẹ́ni sọ. Ó jẹ́ ká mọ̀ wípé bẹ́ẹ̀ lẹ ṣe máa ń ṣe. Because ó sọ fún woman yìí pé kò sí nǹkan tó lè ṣe, kò sí nǹkan tó máa ṣe. Kábíyèsí lè fẹ́, ó lè sọ pé òun ò fẹ́ ẹ mọ́. And again, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ṣé wọ́n nìkan ló fẹ́ bẹ́ẹ̀ ni, ṣé wọ́n nìkan ló ṣe marriage fún ni? After all gan, tó bá dé court lábẹ́òkúta, tó bá sọ pé wọn ò rí document wedding yẹn ń kọ́, bẹ́ẹ̀ náà máa wá wò ó. Nígbà tá a bá mú certificate wedding débẹ̀, tó bá sọ pé kò sí document, bí a béèrè bóòlù certificate ṣe jẹ jáde, bóòlù ṣe jáde, ibi tán ti sign document wà ń bẹ̀, picture wà nílẹ̀, a máa wá compare and contrast. So ẹ̀ pápápẹ́, jẹ́ ká sáré listen sí ọ̀rọ̀ ẹni yìí.
Ẹ kú dédé àkókò níbi tẹ́ bá ti ń gbọ́ mi. Orúkọ mi tí mò ń sọ̀rọ̀ ní Àyọ̀kẹ́ Olórìṣà, aṣíwájú ìyálóde fún ìlú Ìpàṣà, ìyálóde Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, ìyálájé ọ̀jẹ̀ Ọ̀yọ́ Empire, ìyámòkun àgbáyé. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́. Ìṣọkùnrin ní ìṣobìnrin, ìṣọmọdé, ìṣàgbàlagbà ló wò ẹ̀yìn fìnira ṣayé o. Torí ifá kan ní babaláwo mo ìbọn wú, Ọ̀rúnmìlà mo ìbọn yìí. Àpáálí olóṣè àwòrán bàbá Òdùà, èèyàn tó bá dògùn dámọ̀rógbó ọ̀sán gbẹ̀kọ àti gbẹ̀gà òun ayé òfipamọ́ sí lọ́rùn ní pé ọmọ àwọ̀. Èmi náà tún ní ìyálóde Aláàfin nílùú Ọ̀yọ́. Ojú mi ò ní fọ́ o. Ṣé mo bá yín dáadáa o? Wọ́n ní fi mí pamọ́ kí n pa ọ́ lórúkọ tí wọ́n pe àrùn, tú mi jáde kí n gbọ́ sílẹ̀ lórúkọ táwọn ò jẹ́. Èmi tí mo bá yín sọ̀rọ̀ láti Ọ̀yọ́ Aláàfin ni mo ti ń sọ̀rọ̀. A ní oríṣiríṣi nǹkan tá a lè lò fún ìtọ́jú ara. Kì í ṣètọ́jú ara nìkan, nǹkan tó bá fẹ́ ṣàyẹ̀wò nípa àgbésí ayé rẹ, tó fẹ́ mọ obi tó gùn tí ń jà ọ́ gangan. Ẹlòmíì máa wáyé ayé o, ṣe gbogbo rẹ̀ tó wáyé ní ológo, wọ́n ra ògo fẹ́lòmíì yóò fi rúgbò rẹ̀. Ọmọ ẹlòmíì ìjalè, ọmọ ẹlòmíì ṣèṣekúṣe ń mugbó, ọwọ́ à ń fi òògùn ẹ̀tẹ̀ wo làpálàpá nǹkan bílẹ̀ ni. Elédùmarè dá àwọn kan tó kólé ayé lé wọn lọ́wọ́ tí agbára sì ń bẹ. Tẹ bá fẹ́ wá mi wá, Ọ̀yọ́ Aláàfin ni wà. Tẹ bá ti débi gbogbo lọ́yọ̀ọ́, ẹlẹ́yìn lọ ní ìyá gbogbo ní ọ̀yá gbẹ́.
Kò sí ẹni tí ò mọ̀dọ̀ mi, àtọlọ́kadà ni àtẹ̀yàn tẹ́ ẹ bá ti rí tí ń lọ ni pé dákun, ilé ìyá gbogbo là ń lọ lọ́yàgbẹ́, ó mú yín dọ́dọ̀ mi. Nọ́mbà mi ní 08059856632. Lẹ́ẹ̀kan sí, 08059856632. Ṣé ẹ rí ọṣẹ ilé tí mo gbé dání? Ọṣẹ ajé ni. Lẹ́yìn bá ń wẹ̀ ẹ́, ajé ara rẹ̀ ó jí pépé, yóò ràjé ná, yóò ràjé lò, ọ̀nà tó ní dí mọ́mọ́ o. Tọ́lájé náà ni òrìṣà owó. Olókun ló sì lajé, olókun sàn ní adé ẹnọmọnáyé ọ̀nà àgbàlagbà ságìlọ̀dọ̀ ajé òní sálẹ̀ ẹnì kọ̀ọ̀kan yín. Eléyìí ọṣẹ atúndè nù. Àìmọye èèyàn ló wà ní òde, àìmọye èèyàn ló wà ní ogun tí ó mọ̀. Ẹlòmíì ọmọ rẹ̀ lọ lórí òfurufú, ó pé òun forí kó jàǹkáwọ̀. Ẹlòmíì ọmọ jẹun látòjú wọn, yóò sì jẹ́ dójú ayé. Àfàsẹ́yìn ni o, èèyàn ní débi tí ń lọ bọ̀rọ̀ tí ò bá mójútọ́rọ̀ ìgbésí ayé rẹ̀. Ọṣẹ yìí, tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀ ẹ́, rí gbogbo àlàáfíà. Ẹlòmíì ẹ̀tẹ̀ mọ́ bóbi sùn lójú oorun, ẹlòmíì obìnrin ni wọ́n mọ̀ bá sùn lójú oorun. Kì í ṣàṣeyọrí gidi o, àṣeyọrí burúkú ni. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní lu ọṣẹ yìí, ogún òṣè. Ṣé ẹ wá rí ọṣẹ náà? Ọṣẹ pògùn ni. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, ogun burúkú ti kó ilé ayé rẹ o, ó ti pògùn nìyẹn. Ọṣẹ pògùn lélẹ̀, àdúrà yín ló gbà o. Ṣé ẹ wá rí ọṣẹ lẹ́yìn? Àwẹ̀ ríre ni. Kò sí béèyàn ṣe ń wẹ̀ tí ò ní ríre. Téèyàn bá bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, wọ́n mọ wáyàn fún nǹkan ọlá, wọ́n mọ wáyàn fún nǹkan ọlà. Gbogbo ibi téèyàn bá sì dúró sí láì ó ti gbà á. Ìnira ò ní dé bá yín o. Ṣé ẹ wá rélé yìí? Ọṣẹ ṣe ní kó kú ni. Téèyàn bá kó ogun tí máa ń sàṣọ ògùn òṣè, wọ́n fọjọ́ ọlọ́jọ́ yọ yàrá. Ṣé ẹ rí eléyìí? Ẹlòmíà ní ẹ gbogbo ara ń rò ó, orúnkún ń dùn ún, ẹsẹ̀ ń rò ó, ìbàdí ń rò ó. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní fipá, ó ti bọ́ ní ogun òru. Ṣé ẹ wá lélẹ̀? Ẹ mo ní stroke ni. Ẹ stroke pọ́nà tí wọ́n gbà wá, àmọ́ gbogbo ọ̀nà tí bá náà gbà wá kì í ní ìkápá rẹ̀. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní ìlò, ti bọ́ lọ́wọ́ ogun ayé. Ṣé ẹ wá rí eléyìí? Ìdákọ́lẹ̀ ni o, ọkùnrin ni obìnrin ni. Ìdákọ́lẹ̀ àmọ́ sobìnrin náà tó yẹ kó tí bá ń ṣe nǹkan oṣù rẹ̀ kò ní wá déédéé, kò sì ní rí, kò ní rí bó ṣe yẹ kó rí. Ẹbí ẹ nǹkan ọmọkùnrin kéré ni, ilé ìsúnmọ́ obìnrin mi dáadáa ni, dẹ̀ẹ̀dẹ̀ tiẹ̀ kan sùn ní. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò, kódà ilé rẹ̀ yóò tò bí ọ̀nà ní gbọ̀ngbọ̀n. Nǹkan tí eléyìí ti ṣe fún mi. Ṣé ẹ rí ìpara yìí? Ìpara àánú ni. Bó bá bẹ̀rẹ̀ sí ní lò ó, ra àánú lọ́wọ́ ọkùnrin, ó ra àánú lọ́wọ́ obìnrin, wọ́n mọ̀ fàánú wáyàn kiri. Àdúrà yóò gbà ó. Ṣé ẹ rí eléyìí? Wọ́n ń pe àìsàn kan ní hepatitis B. Kò sí oògùn òyìnbó rẹ̀ tí tá a fi ń wò ní tí ó sì lọ pátápátá, tí nǹkan kan ò ní mú ìwò léyìí ó rí ayé rẹ̀ sí rọrùn. Nǹkan pọ̀ lọ rẹpẹtẹ. Bó o fẹ́ woṣẹ́ wò ó, bó o fẹ́ ṣèkan níbẹ̀, ẹlòmíì ó pòun lo iṣẹ́ lo iṣẹ́, kò ṣiṣẹ́, nǹkan rẹ̀ ń bẹ. So àdúrà ni ó gbà ó. Orúkọ mi ni Aṣíwájú Ìyálóde, àbí ìyá gbogbo, àbí ìyá alájẹ ọjà. Èmi náà sì ní ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà lọ́yọ̀ State. Ẹ kì í dúró pọ̀, a lè sọ gbogbo nǹkan tán lórí agbègbè. Ìwọ tí wọ́n bá ní rí nǹkan sí lọ ṣe nǹkan ń bẹ, ẹgbẹ́ ń bẹ, ajé ń bẹ, lọ sájé. Ẹ ṣáájé kí gbogbo nǹkan yóò dùn kó tòrò. Ọwọ́ afẹ́ gbẹ́rù ni o, kò sí ìlú táì gbẹ́rù lọ. O fẹ́ bí ìṣe ẹ̀mí ẹrù ni, o fẹ́ ìlú kan ló wà ní àgbè lọ ní ẹsẹ̀. Gbogbo tẹ́ ẹ bá ti fẹ́, ìrọ̀rùn lọ́wọ́ yóò bá. Ẹ wọ́n lọ́sẹ̀ bí àwọn olùkọ́sẹ̀ ọ̀pẹ́ bí àgbègbè lónìí ní nǹkan kí mò ń sọ̀rọ̀ lónìí. Oṣù olè ní àjọ mi ní bá ní sọ̀rọ̀ torí bọ́mọ kékeré bá jí tó bá mọ́ṣẹ́ lọ́wọ́ ń lò ó ṣe, àgbàlagbà ló jí tó mọ́ṣẹ́ lọ́wọ́ wọn ní oṣẹ. Gbogbo àtúgbò àti mo ṣe fún yín, ìwé tí mo wú fún yín lónìí yóò ṣe mọ́ yín wá o. Ẹ wà ní dòkú tọmọtọmọ oníṣe kúkú kọdún parí, torí wọn ló kun olókun bàtà sí ẹ̀yìn kése lọ fọ́ṣẹ̀ ẹ̀yìn sunkún o. Ọ̀kan ṣoṣo báyìí lè pa sí tí kígbe túká òkè lọ́jọ́ wà tí jẹ́ gbogbo ìdúlógún ọlọ́jà òní láàmú ọ̀la láàmú ẹnu ẹnu ẹsẹ̀ fípàkùn ojú ọ̀nà apá ọ̀tá òní káyín. Nọ́mbà mi rèé lẹ́ẹ̀kan sí i: 08059856632, 08059856632. Àdírẹ́sì mi, gbogbo ibikíbi tí a bá ti ń bọ̀, tí ẹ bá ti dé Owódé lọ́yọ̀ọ́, ẹ bèrè ní ẹ̀yìn lọ ilé ìyá gbogbo lọ́yàgbẹ́, ilé ìwé wọn.
Àmọ́ ríra pẹ̀láyọ̀, ẹ̀yìn sunkún, ẹ̀yìn dẹni àgbégbè.
So wọ́n ní àwọn ń wọ̀n ẹ pé kó má ṣe gbogbo nǹkan báyẹn nígbà tí ìwà àtàwọn wà together, pé ṣé wọ́n wà very upset wípé what is the meaning of it, of all that and all that. So I went through it. Wọ́n á ní okay, wọ́n ní ṣe bí mo ní mo ti bá ẹ sọ̀rọ̀ ni. Mo ní mo ti bá ẹ sọ̀rọ̀, mo dẹ̀ sọ fún ẹ pé kó lọ ní sùúrù. Wọ́n ní nǹkan táwọn ṣe send ẹ̀ sí mi nìyẹn, pé gbà tó ẹ pé mo pe àwọn tí mo bá wọn sọ̀rọ̀ tí ó dẹ̀ tún àwọn dẹ̀ tún máa turn around tó jẹ́ nǹkan táwọn bá ní nǹkan tó tún ṣe ni. So láyé mi, nǹkan tó ṣẹlẹ̀, mo ń gbọ́.
Mi rí a ní amúlè, a ní kó ju tọwọ́ ẹ̀dá ló jù dànù. Mo dákẹ́, mò ń wo kábíyèsí. Kí ṣe pé mi mọ nǹkan tó yẹ kí n ṣe màá o.
Kò sí nǹkan kan tó lè ṣe, Bùnmi.
Mummy, mummy, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹ má bínú mummy, ẹ má bínú mà. Mi ì ṣe ọ̀dẹ̀. Ẹ understand? Mummy.
Ọ̀rọ̀ ẹ yé mi.
Mummy.
Ó dáa, jẹ́ kó sọ̀rọ̀, jẹ́ kó sọ̀rọ̀, jẹ́ kó sọ̀rọ̀.
Mi ì ṣe ọ̀dẹ̀ mà. Ṣe understand? Jẹ́jẹ́ mi ni mo wà láyé mi tí kábíyèsí tó náà máa fẹ́ mi, wọ́n dẹ̀ fẹ́ mi níṣu lọ́kà, wọ́n lọ gbé mi lọ registry. Gbogbo èèyàn ló rí wọn pé mi àti wọn ṣe marriage.
Oh my God.
So tó bá wá invite mi, ṣé kí n bẹ̀ sí rojọ́ ni ẹ èmi àti kábíyèsí à ń jà lọ́wọ́? Mi ì lè ṣe bẹ́ẹ̀. Tó bá ti mọ̀ pé àwọn ò ṣe mí, àwọn ò ṣe mọ́, ẹni kan mú divorce letter wá. Mi ìbá ìgbà tẹ́ ní kí n má pèèyàn kankan, mummy, mi ì pèèyàn kankan o. Mummy, mo ṣe wà yìí, tó bá yẹ kí mo fẹ́ bá wọn pé kì í ṣe pé mo gbọ́ nǹkan tẹ́ sọ, mo ní right yẹn, mummy, láti wá sí palace. Kábíyèsí ò lè stop mi o.
Ah, Bùnmi, jẹ́ kí Bùnmi, Bùnmi, no, let me stop you there. Ṣọ̀bí mo sọ fún ẹ ní last, ní early this year nìyẹn. Èmi ò kí n purọ́ fún yàn.
No,
If the man, if jẹ́ kí n sòótọ́ fún ẹ, you are not in America, you are not in other place, in anywhere tó jẹ́ pé kínní. If you are in Nigeria, it's different.
Mummy, Mummy, mo under nǹkan
I máa ń sọ pé o ní right láti wá palace. I stop ẹ.
Mummy.
Let me just pause. Jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ náà. No, tó bá jẹ́ kí n sọ̀rọ̀, I will hang up. Sórí àwọn right tó ń claim yẹn kò wọ Nàìjíríà, Ọlọ́run Elédùmarè.
Ìwọ ní kó máa sọ pé mo ń ṣe kinní kan. Ṣé àwọn èèyàn ti rí, àwọn èèyàn ti rí gbọ́, ó ti rí mi pé mi àti wọ́n ṣe marriage? Ṣé wọ́n fẹ́ deny pé mi àti wọ́n ṣe marriage ni? Àwọn èèyàn dẹ̀ yín bá ti síbì kan. Ṣé kí n máa rojọ́ fún wọn pé àfọ̀ náà mọ́ ẹ, èmi àti kábíyèsí ò sí o, à ń jà o, kinní kan o, kinní kan o? Àwọn ló mọ nǹkan tó ṣe wọ́n tó ń jà. Èmi ò báyàn kankan jà. Wọ́n bá invite mi síbì kan, èmi ò lè má máa rojọ́ mà. Ẹ̀yin náà lẹ́ni kí yóò má rojọ́ fún yàn. Wọ́n dẹ̀ invite mi.
So Bó ó da, ọ̀rọ̀ ẹ yé mi pé o lè sọ fún girl yẹn, mo mọ girl yẹn dáadáa, pípò lè sọ fún pé ẹ̀ ń jà, but let me point some things out to you. Mo ti fún ẹ ní instances tó pọ̀ and I don't know bí o máa ń listen sí yàn. Ṣé lórí agídí tó ń ṣe yìí, ẹ lè ẹ ní lè pa ní sùúrù.
Agídí wo ni mo ṣe mọ́ mi? Ṣe mà.
Jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Ṣọlá gidi tó ń ṣe yìí, ìwà tí kábíyèsí kẹ́ tó padà, ó máa le. You would rather pick somebody else. Torí tí ọkùnrin tóbìnrin bá ń ṣàgídí tó tó báyìí, ó máa ń lé ọkùnrin ni.
Mummy, kí nìkan tí mo ṣe gangan gangan sìn?
Ọlọ́run Elédùmarè. Ó ní mo fẹ́ jẹ́ kó gbọ́ yìí.
Ok, mummy.
Nǹkan tó ṣe gan, nǹkan tó ṣoré tó bá, if you don't listen to me, I would let you handle it yourself like you did the first time. Gbòbí tó bá ẹ dé, kò sí nǹkan kan tó lè ṣe. Let me tell you the truth today. Ìwọ nìkan kọ́ ni kábíyèsí fẹ́. Tó bá lọ wo ní page wọn, wàá níbi táwọn àti Níkẹ́ ti ṣe wedding, wọ́n ti gbé síbẹ̀. Gbogbo wọn bó ṣe ń ṣe ní Nàìjíríà nìyẹn. Mo ti sọ fún ẹ rí, Wàsíù, ọmọ mi ní Fathia tó fẹ́ last kó tó fẹ́.
Ẹ̀mí Mummy, mi ní kó má
Yìí. Àní ní sùúrù, jẹ́ kí n sọ̀rọ̀.
Ọmọ mú mi sọ.
Àní ní sùúrù sẹ́ẹ́.
Ẹ ní kí n ní sùúrù, mi sọ nǹkan
Ṣó tó bá fẹ́ gbọ́rọ̀, máa gbá gólẹ̀ o.
Ó dà wọ́n.
Mi Sórí wọn nìkan Èkìtì ń lágídí lágídí kò kí ń gbé wa débi kankan. Nǹkan tí most Èkìtì ti fi lose tó pọ̀ nìyẹn, and that is why the man is not happy. Ẹ mo mọ nǹkan tí mo lè ṣe, bó ṣe ń sọ fáwọn èèyàn bẹ́ẹ̀ náà ṣe ń gbé padà lọ fún.
Mummy.
Number one, ó wà má àní ní sùúrù, àní jẹ́ kí n sọ̀rọ̀. Mo mọ̀ sí àwọn tó ti sọ tẹ́lẹ̀, jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Lẹ́yìn eléyìí, mo lè má bẹ̀, mo lè má pè ẹ́ mọ́. I don't have the time for all this and lagidi agídí yẹn ń fẹ́ kó lò délẹ̀ kó àwọn ibi tó máa dé. O ò ní right ní Nàìjíríà, even abroad, tọkọ àti àwọn bá wà, it's just like Yorùbá dáàdi dèmi dèmi ládìí.
Ẹ káàbọ̀ o. Inú mi dùn pé ẹ fi ara balẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́ bí yóò ṣe máa gbọ́ kò bá kùn gbé ọ̀rọ̀ látẹnu mọ̀lẹ́bí ọkọ rẹ̀. Now, ẹni tó sọ̀rọ̀ yìí, from the palace ni. Kábíyèsí mọ̀ ọ́n, yóò bá lójijì pọ́ gbọ́ voice ẹ̀ níbí yìí. Lára àwọn ẹ̀rí tó wà ní kápá tèmi nù láti lò mò ń mẹ́yẹ bọ̀ lápò ni o. Ẹ tí ìrórí ẹ o débi pé ẹ sọ pé bọ́ yóò dúdú àbó funfun àbó pupa. Now, oríṣiríṣi nǹkan ló yà mí lẹ́nu nípa kábíyèsí yìí. Ìgbà tó dìde ọba bá ń dófùrọ̀ tàbí tó dìde ọba bá fẹ́ dòdì, ṣé kò ní yà yẹn lẹ́nu? Mo sá kúrò ní palace kó má bàa fi mí ṣoògùn owó. Mo gbọ́ débi pé bí ẹni pé kábíyèsí gan kọ́ lọ́ba tọ́ sí, wọ́n ní Gbénga Daniel ló fi wọ́n jọba, pé bàbá wọn ò jọba o. Ṣùgbọ́n bí èèyàn bá fẹ́ jọba, ó gbọ́dọ̀ ní tọ́ba típò ọba nídìí. Bàbá ò ní small small yahoo ń làwọn ọmọ tí wọ́n ń gbowó lọ́wọ́ òyìnbó, bigger yahoo làwọn kábíyèsí wa gbogbo, lọ́pọ̀lọpọ̀ náà àwọn kábíyèsí wa rádà. Now, tactics tí kábíyèsí eléyìí ń lò, mo mọ̀ pé wọ́n máa lọ́rẹ̀ẹ́ ní registry tó mọ bí wọ́n ti ń ṣe é, àbí ìlú mélòó ni wọ́n ti ń lọ sí registry? Wọ́n máa yẹn ń compare, ń sọ pé Wàsíù Àyìndé ti gbé oríṣiríṣi obìnrin bí obìnrin márùn lọ sí registry. Ah, sófin oríṣiríṣi òfin là ń lò Nàìjíríà náà kò jọjú. So káwá sọ pé Wàsíù Àyìndé ní kábíyèsí náà ń copy, làwọn náà fi wò pé àwọn ìbá àgbégbá èèyàn lọ sí registry, kò sí nǹkan tó fi fẹ́ fà wọ́n ṣe. Wọ́n máa yí sọ̀rọ̀ níbi tí ò ti parọ́ pé kò sí institution tí ò corrupt ní Nàìjíríà. Ó ní bí wọ́n ṣe máa ń ṣe ní Nàìjíríà nìyẹn. Amẹ́ríkà kọ́ ló wà yìí, UK kọ́ ló wà yìí, Nàìjíríà là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Bọ́n ṣe máa ń ṣe ní Nàìjíríà nìyẹn. Ok, tó bá dé registry tán sọ tán rí pépà yín, tán rí document yín kọ́ ìyẹn tó ń kọ́, kí ló fẹ́ ṣe? You can't do nothing, ò lè ṣe nada. Well, but at least òfin ọ̀tàn díẹ̀. At least àwọn èèyàn mọ̀ wípé àwọn tí wọ́n ní kán gbé àṣà lárugẹ tán ní kán ṣètọ́jú àṣà, the custodian of the heritage, culture and tradition, àwọn gangan ní dojú àṣà délẹ̀, àwọn gan lọ̀bàyé jẹ́ tí wọ́n sì wọ́ tán tán mójúlé koko, because sàṣàlẹ̀ tó yẹ ká trust ìjọba àlú lọ. Bọ́ba àlú bá talẹ̀ fún ọ, ọ gbàgbé jẹ̀ ní òní. Ọba àlú tí wọ́n fi marriage ṣe fraud, tó bá ti rí i pé olówó lọ́wọ́, yóò ṣe marriage pẹ̀lú ẹ. Tó bá ti wá náwó ọwọ́ ẹ tán, tàbó bìlì pé owó ti ń bùṣe lọ́wọ́ ẹ, tàbó béèrè owó lọ́wọ́ ẹ wò fún mọ́, yóò divorce ẹ lọ́kàn rẹ̀, yóò lé ọkùn palace tàbí kó frustrate ayé ẹ kó fi kó palace. Ńgbà kábíyèsí bá ní kéèyàn ọmọ fẹnu láwọn nídìí oríṣiríṣi àwọn ìwà tí ò yẹ ká bá lọ́wọ́ ọba, kábíyèsí náà làwọn fẹ́ tó bẹ́ẹ̀. Èmi wàá sọ fún wọn pé màá fún wọn jù bẹ́ẹ̀ lọ ní tí wọn mọ̀ pé mo mọ̀ mo mọ̀.
Ìbáwá di lọ́la kẹ́yìn àtàrábìnrin yọ padà. Woman tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sọ pé pẹ̀lú bó ṣe ń ṣe yìí, ìwọ àti padà, ìwọ àti kábíyèsí máa, kábíyèsí ò ní tẹ̀ láti padà mọ́. Wọ́n ní mo gbọ́ pé wọ́n ní àwọn máa rán ọkọ woman yìí kó sùn ẹ̀ nǹkan nǹkan gbogbo eléyìí ọ̀kẹ́ yín. Báwo ni mo ṣe fẹ́ crazy tó jẹ́ pé tó gbàyàwó lọ́ọ̀ mi, tó da ilé mi rú, tó bà relationship mi jẹ́, ni yóò tó wá rán mi síyàwó mi tó bímọ fún mi, tí mo ti yọ̀ǹda yín méjèèjì fúnra yín? Ẹni ẹni ẹ̀sẹ̀ máa push mi síyàwó mi. Ṣe rò pé bẹ́ẹ̀ ṣe gan gbogbo èèyàn gọ̀ ni? Bẹ́ẹ̀ ṣe ponú lẹ́rù pé gbogbo èèyàn ponú. Àwọn tó fi ń jọba gan-an, mo kí wọn kú iṣẹ́, because ọba, ọ̀pọ̀ ọba ló yẹ kó jẹ́rú. Ọ̀pọ̀ ọba ni ò ní àwọn àmúyẹ ọba. Agbádá kọ́ ni wọ́n ń pè lọ́ba, adé kọ́ ni wọ́n ń pè lọ́ba, ìrùkẹ̀rẹ̀ kọ́ ni wọ́n ń pè lọ́ba, ọgbọ́n orí ni wọ́n ń pè lọ́ba. Oyè àtìmọ̀ tá a fi tòlú. Ẹni ọba tó bá jẹ́ ọba gidi, tó jẹ́ ọba tó tọ́ sọ́ba, tó yẹ lọ́ba, tó yẹ lóyè, tó bá gbọ́ orúkọ ẹ̀ tàbí tó mọ̀ pé nǹkan kan fẹ́ kan òun, yóò wò pé, ah, ìgbọ̀nsẹ̀ kékeré tí àwọn gbẹ̀gìrì lélẹ̀ o, kò sí mójú kó ń bẹ̀ o, torí ó tá a bá mójú kó ń bẹ̀, ọkàn ò lè kúrò ń bẹ̀. Ṣùgbọ́n torí pé kábíyèsí ti jẹ́ oníjìbìtì tẹ́ẹ̀tẹ́lẹ̀, 419, 4110, so wọ́n rí gẹ́gẹ́ bí nǹkan tó le rárá, wọ́n rí gẹ́gẹ́ bí kàrámọ̀ àìmọye irú ẹ̀ láti ṣe tá a ti mú jẹ́. Kábíyèsí ọ̀wá rántí wọn pé báyìí ni mo ṣe tí mo fi mẹ́rùn ìsìn jẹ ẹ̀wọ̀n àmọ́ yẹn dúra wọn lọ. Bàbá ọmọ pọ́ ọmọjá ti kúrò níye tó wà tẹ́lẹ̀, wọ́n mọ̀ pé gbòtí wọ́n kúrò níbi tàná, wọ́n mọ̀ pé ó rí dorí lọ. Ìyá máa yan àwọn orí kan jẹ tó èèyàn ó mú jẹ, ìyẹn ó sì yan àwọn kan jẹ tí ó há yàn lọ́rùn. Nínú ilé inú ẹ̀ náà lélẹ̀ tá a wà, bóyá yọ wà á wọn lọ́rùn débi tí wọ́n ní lè mímọ́ ní tí ì lè sọ, torí pé tá a jọ bẹ̀rẹ̀ dàbí ogun ni. Ló jẹ́ ń béèrè wípé ogun tí kábíyèsí lòun fẹ́ bẹ̀rẹ̀ yìí, ṣé yóò lè parí ẹ̀? Ṣé yóò lè parí ẹ̀? Chapter ni, chapter yìí máa close, ibì kan ló máa close sí. Níbo ni yóò close sí? Níbi tí kábíyèsí fojú òpó sí, ọ̀nà gbábẹ̀ mọ́ lọ́kàn wọn ṣe bí gbóró ni yọ̀ wọ́n, ó ti tìpọ̀n mẹ́rù kọ́ n ti ń bẹ lọ́wọ́ mi kọjá bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ ni mo dẹ̀ máa unleash one after the other, kó lè rọrùn fáwọn èèyàn láti wò. Wọ́n máa gé pé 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 kó wò díẹ̀ kí n tún padà wá, kó wò díẹ̀ kí n tún padà wá. Sísí fíìmù ni àjọ wò tán ni lágbára Ọlọ́run. Now, ètò jẹ́ kí wá emphasize o, mi ò tó dárúkọ báyìí o, báyìí o, mi ò tí ń lo picture o báyìí o. Ẹ ti rí i pé bàbá ní ká máa tó, yóò tó part 7, part 8. So mi ò wá lè promise yín pé mi ò ní lo picture tí n bá máa padà wá. Mi ò promise yín pé mi ò ní dárúkọ tí n bá máa padà wá, ṣùgbọ́n mo tó fi eléyìí ṣe yellow card. Ẹ mọ̀ pé téèyàn bá foul lórí field, referee ọ̀nà yellow card. Téèyàn bá tó foul lẹ́ẹ̀kan sí, yóò fún yàn ní second yellow card. Bẹ́ẹ̀ni ẹ bá tó wá foul again, yóò fún ní red card. Gbogbo ìgbà kọ́ ló máa ń rìn bẹ́ẹ̀. Referee lè fún èèyàn red card ẹyọ kan, kéèyàn gba straight red card. Referee lè fún èèyàn yellow card ẹyọ kan, kéèyàn gba straight red card lẹ́ẹ̀kejì. Ó depend lórí bí tackle yẹn bá ṣe rí, bó ṣe lágbára sí. Ó possible kí referee má fún èèyàn ní yellow card rárá, kó fún èèyàn ní straight red card, tó bá rí i pé n tó kó lọ bá ẹnìkejì ẹ, ó fẹ́ gbẹ̀mí, ó fẹ́ kan lápò, ó fẹ́ pa career ẹ̀ jẹ́ ni. So ntí kábíyèsí ń ṣe ni pé ó ń bà tàwọn obìnrin yìí jẹ́. Kábíyèsí ń ṣe kíni? Kábíyèsí ń bà ti àwọn obìnrin wọ̀nyí jẹ́. Ó dẹ̀ ní lọ́kàn pé kò sẹ́ni tí yóò mú òun. Ẹ bá ń wí fún un pé Ọlọ́run ọba amúnimọ̀dà ńkọ́, ọba tó májá tán tó tún mú lówó ẹ̀ mọ́. Ńgbà tọ́lọ́run ó tún májá igbó mú lórí, àwọn ẹ̀ ò ní lè débẹ̀ láti là. So àwọn tí ń sọ̀rọ̀ lórí rédíò ńlẹ̀ lè halẹ̀ mọ́ NBC kínní kan ṣe ráwa tá a wà ń bí àti rọ̀ yìí, especially me, mo rọ̀ yìí. So mo expect agbára yín Bẹ́ẹ̀ ṣe promise, mo fẹ́ kẹ́ ẹ lò ó. Ìwà jẹ́wọ́ fún lóòótọ́ wípé Awíkonko tí wọ́n ń pè mí, àyàbá kọ́, kì í ṣe pé mo ra orúkọ yẹ, kì í ṣe pé mo kàn ń jẹ, kì í ṣe àlàjẹ́, kì í ṣàpèjẹ́, bí mo ṣe rí gangan ni. So this one is part two tí mo pè ní ọba oníjìbìtì tàbí ọba ìpínlẹ̀ Ògùn tàbí ọba Yewa North oníjìbìtì. Orílẹ̀ wà nínú orúkọ ìlú wọn. Orílẹ̀, orílẹ̀ ń bẹ ń bẹ nínú orúkọ ìlú kábíyèsí yìí. Ọba orílẹ̀, orílẹ̀, orílẹ̀ ń bẹ ń bẹ. Ẹ̀yin lẹ wá mọ orílẹ̀ ń tọ́jẹ́ o. Bọ́yá orílẹ̀ kéńtà ni, bọ́yá orílẹ̀ Ìgànmú ni, ẹ̀yin lẹ mọ orílẹ̀ ń tọ́jẹ́. Yewa North sáà ni, kì í dẹ̀ ṣe olú Ìlaró. Ọba gidi ní olú Ìlaró. Mo ti dé palace wọn rí, pásítọ̀ ni. Very powerful king ńlọlú Ìlaró. Ọba gidi ni, ọba àdàgbàsókè ìlú ni. Àwọn ìsọba tí wọ́n borúkọ wọn jẹ́, no, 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 no. Látọdúnmọdún tó ti jọba, orúkọ rẹ̀ ò lábàwọ́n rárá. Òmò kábíyèsí tá à ń sọ yìí, orílẹ̀ ni, orílẹ̀ lọ́jọba sí. Orílẹ̀ wo wá ni? Ẹ máa gbọ́ wéré-wéré tó bá yá o. Wéré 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 lẹ́nu àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò. Ẹ bá mi, èyí tẹ́ ẹ bá mọ bàbá yìí, tẹ́ ẹ ṣe àkíní ìdọ́dọ̀ ẹ̀, ẹ̀yin lẹ́ ń ṣe o, ẹ̀yin lẹ́ dẹ̀ fẹ́ kó bá ẹ make sure pé ọdọ́dọ̀ rẹ̀, ọdọ́dọ̀ rẹ̀, so that yóò lè mọ̀ wípé òun là ń bá wí. Olówó mòwe, olówó mòwe, bówó bá sì jọ tẹni, bàbá sọ̀rọ̀, ẹ̀rùjà ń bá ni. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí kábíyèsí bá pè, mo fẹ́ bá sọ̀rọ̀, ṣùgbọ́n tó bá pè mí lè sẹ́mi lọ́rọ̀ tí mo fẹ́ bá sọ mọ́, ìjà lókùtà jọ fẹ́ jà. Ó ti gbómi ìjà kaná, mo fẹ́ bá wò. Tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹjá sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Plus two, tẹ́ bá pè mí direct call mi ní pick ẹ̀, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ mi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni. Àjùwàṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.